Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Mo kàn tí ẹ lọ síbi iṣẹ́ ń sìn, mo wá rántí orin kan tí mo gbọ́ lórí TikTok. Ó dà pé Adékúnlé Gold àti another artist ló kọ orin yẹn. Ó ní nǹkan tí ojú òun ti rí, òun ò gbàdúrà ẹ̀ fún ẹnikẹ́ni. Tí wọ́n bá dẹ̀ sì kórìíra òun, bóyá kó lọ gba àjò àbí ìrànlọ́wọ́, kó lọ fún therapy. Mo tún wá rántí orin Àṣàkẹ́ tó ní ẹni tí kò ṣiṣẹ́, báwo ló ṣe fẹ́ jẹun? Orin méjèèjì yẹn ló wá sọ́kàn mi, mo wá ní kí n sọ̀rọ̀ nípa ẹ̀. Firstly, ẹni tí kò ṣiṣẹ́, báwo ló ṣe fẹ́ jẹun tòótọ́? Because Ọlọ́run ò kí ń bless lazy people. Ó lè wá máa ṣiṣẹ́ kó má tó, God will continue to bless you and bless you more. But ẹni tó ń sùn 24/7, tó jẹ́ pé tó bá jí, ó máa fẹsẹ̀ gbá títì kiri ni, ó máa wo television, ó máa máa play game, báwo ló ṣe fẹ́ jẹun? Ọlọ́run máa mú wa. Irú àwọn eléyìí ló dẹ̀ máa jókòó tó máa ní ayé ń ṣe àwọn, tó ti gbàgbé pé àwọn ló ń ṣe ra wọn. Another one tún ni pé ẹni tó ń ṣiṣẹ́, tó bá wá náwó ẹ̀, ẹ máa bínú bí ẹ pé ó jẹ yín ní gbèsè. Kò sẹ́ni tó jẹ anybody ní gbèsè o. Tí wọ́n bá choose láti ràn yàn lọ́wọ́, ó choose láti ràn yàn lọ́wọ́ ni. The only person àbí people tí yàn wá obligated láti ràn lọ́wọ́ láyé yìí ni àwọn òbí tó ṣe ọlọ́kọ̀yàn wá sílé ayé yìí àti àwọn ọmọ èèyàn tó jẹ́jẹ́ wọn lọ́jọ́ kó sọ́dọ̀ Ọlọ́run tí wọ́n fi lẹ́tà pè wọ́n tó dẹ̀ wá síbí. And òbí èèyàn wà obligated láti tọ́jú wọn títí di ọjọ́ tó máa fi jáde láyé. Àwọn ọmọ èèyàn, wọ́n wà obligated láti tọ́jú wọn títí dìgbà táwọn náà máa lè máa tọ́jú ara wọn, kì í ṣe forever. Anybody else, family members, siblings, friends, we are not obligated to help anybody. And some people, they were given the opportunity to be better in life. They misuse the opportunity. They lie about everything, going to school, they didn't go to any school. Ó wá dìsín, kò wá sí nǹkan kan lọ́wọ́ wọn, wá ń bínú. Àná níbí mo sì lọ sọ́dọ̀ patient ní àgbàlagbà ni, ó lo diapers. Mo help ẹ láti change ẹ̀. Ìgbẹ́, ó yàgbẹ́ ni, mo help ẹ láti change ẹ̀. And I cleaned her well. Ó ní, "Yomi, thank you, God bless you." Mo ní, "Amen." Iṣẹ́ nurse, iṣẹ́ ẹ̀gbin ni. Owó wà ń di ẹ̀ tó bá lè ṣiṣẹ́, but a gbọ́dọ̀ ṣiṣẹ́ tó jẹ́ pé àwa tún ní fi rẹ́ẹ̀mí gbádùn owó tá a pa nídìí iṣẹ́ náà. You have to take it easy at a certain age. Mo kàn ní kí n fi sọ̀rọ̀ ni. Kò sí anybody ń bẹ̀ lánàá tí mò ń kógbẹ́ o. Màá máa náwó mi, èèyàn kan á máa bínú pé mo owe òun. Mi ò owe anybody anything, because màá kọ́kọ́ help ara mi ná kí tó help anybody. Bí ọ̀rọ̀ ọba Solomon, mi lè ní ₦1,000 ń sìn, kí n fi gbogbo ₦1,000 yẹn tọrọ, kí wọ́n á lọ́lọ́ máa bless mi. Orí onítọ̀hún yẹn ò pé ni. Tí bá ní ₦1,000, mo lè fi ₦200 tọrọ. ₦200 yẹn pàápàá, tí bá sì ní ìdẹ̀, ó máa ní mí lára láti fi tọrọ ẹ, torí èèyàn máa ń pọnmi sílẹ̀ dòǹgbẹ ni. Gbogbo àwọn tí èèyàn ń tọ́jú, tí èèyàn ń tọ́jú nísìn, ẹni mélòó ló máa tọ́jú wa? Ọlọ́mọ kí nǹkan yí gbára, ẹni mélòó ló máa tọ́jú wa nù wọn? Wọ́n máa máa bú wa ni. Ẹlòmíì pàápàá ń ṣe nǹkan fún sìn, inú ẹ̀ ò mọ́ sí ẹ, torí pé òun tọ́jú wọn ló ṣe jẹ́ èèyàn pàtàkì. Wọn ò nífẹ̀ẹ́ èèyàn. Torí mo á ní kí n fi sọ̀rọ̀. Kólúkálùkù kó lọ wá ṣẹ́kúnṣẹ́ owó ẹ̀. There's a lot of jobs there. Àwọn kan wà nílùú Ìgèlè ló ń wé.
Àwọn kan wà nílùú, oúnjẹ ló ń sè. Àwọn kan wà nílùú, irun irun ló ń ṣe. Èyí wà Nàìjíríà, ẹ lè kọ́ṣẹ́ kankan. Wọ́n á fún yín 20,000, ẹ blow ẹ off. Ẹ máa tún gbẹnu sílẹ̀ fún ẹ tó máa fún yín lówó, á máa bínú sẹ́ni tó ràn yín iṣẹ́. Àwọn òbí yín, wọ́n fún yín ní opportunity láti kàwé, ẹ refuse láti kàwé, because we have people like that in families too. I have cousins tó yẹ pé they seize the opportunity, education, wọ́n lọ sí school. Some of them are doctors now, engineers, accountants. Àwọn tó lọ sí school, tó ń ṣe life now, they are frustrated with their life. Bí ẹ pé èèyàn kan ló rán yàn ṣẹ́, kò sẹ́ni tó rán anybody níṣẹ́ o. Ìgbà tẹ́mi padà lọ sí school, ìjọ́ tí mo sọ loan tí mo gbà láti padà lọ sí school, ẹni tí mo sọ fún fẹ́ lè faint. Ọmọ mi ni mo sọ fún pé I took this loan to go to school. Ìgbà tí mo lọ sí school, èmi nìkan ní dúdú, because I went to a private school. Èmi nìkan ní dúdú ní set mi, èmi ni mo dàgbà jù. So mi lè miss class, because máa miss ẹ̀, wọ́n máa notice ẹ̀ pé, "Ah, that African American Yomi is not in class." But mo dúró tì í. Ìgbà míì, aago 4 àti jí a láti dé hospital. Before the àti lọ, a lọ pick patient tá a máa ṣiṣẹ́ lé lórí lọ́jọ́ kejì. Ìgbà tí mò ń kàwé, tí mo wà stress, tí mò ń ṣe examination, tí mo fẹ́ ṣe state board, tẹ́mi mi fẹ́ bọ́, nobody is there. Bí ó ní ìlú yìí, ó láti ṣe state board, wọ́n máa tẹ̀ka ẹni. Kò sí pé èèyàn kan lọ bẹ́ẹ̀ ṣe. Tó bá lọ tọ̀, tó bá tún dé, wọ́n á tún tẹ̀ka ẹ pé ìwọ tó dìde lọ tọ̀, wọ́n ló tún padà láti continue. Nobody owes anybody anything, and if they doing anything for you, be grateful, because Ọlọ́run ń wò yín. Sometimes you think you are immune or you are not transparent, àbí bóyá transparent dẹ̀ ní ká pè, àbí non-transparent, because ó tẹ̀ tí gbogbo ẹ̀ ti dàpọ̀ mọ́ mi ní orí nsìn. Like God is not seeing you, God is seeing you. Ṣé o fi ẹ̀mí ìmoore wọn kékeré tó tẹ̀ ń ṣe fún ẹ? Báwo, ìfẹ́ wo lè ní sí? Ṣé o fẹnu bà tiwọn jẹ́ lẹ́yìn? Ṣé o ń sọ̀sọ́kùsọ lẹ́yìn? Because ọ̀rọ̀ is like an egg, tó bá ti jábọ́, kò ṣeé kó mọ́. Ẹlòmíì, bí ẹnu lọ́ọ́ ti mu, kò sí nǹkan tí èèyàn lè ṣe fún, kò jọ́ lójú bẹ́ẹ̀ pé wọ́n wú ẹ̀ ní. Nobody owes you anything. Nobody owes me anything. Ìgbà tí ó lé ọlọ́mọ ẹ̀kẹ́ ayé lè mọ̀yàn, mo ní, "Yomi, go back to school, you can do it." And I'm so glad I went back to school and I did it. Òun mo fi ń ṣiṣẹ́. Ìgbà míì, patient mẹ́rin, márùn-ún, mẹ́fà. Ìgbà tí mo kọ́ bẹ̀rẹ̀, ìgbà míì mo lè rí 10, mo lè rí 15 patients a day, but ara dẹ̀ ti ń kàn sí. Sometimes I still see like seven, six. Kò sẹ́ni tó wà ń bẹ̀ tí mò ń drive kiri bẹ́ẹ̀ tó ń pín newspaper ilé to ilé, ò mọ nǹkan tó máa bá ń bẹ̀. Àwọn tó ń ṣiṣẹ́ lọ́sípítù nǹkan, 12 hours shift. Ẹlòmíì ó lè má fomi sẹ́nu tí tó máa fi ṣe 12 hours shift tán. Àwọn tó wá ń ṣe iṣẹ́ ní psych nǹkan, a lot of bíi pé abuse, physical abuse tó máa nàyàn. Àìmọye èèyàn tó yẹ pé wọn ò lè ṣiṣẹ́ mọ́ sí, they are on disability, tó yẹ pé àwọn tó ní àrùn ọpọlọ, wọn ti damage ara wọn, and they still helping you, and you feel obligated, you feel entitled sówó wọn. Òun wò wọ́n pẹ̀lú inú bíni, with jealousness, with enviness. Nobody sent anybody. Tó bá ṣiṣẹ́, ọmọ tó bá ṣiṣẹ́ déédéé ń láti ní àsìkò gbádùn. That's why when you see people coming home to Nigeria, wọ́n á náwó, because owó tó ti pa over the years ni wọ́n ti ń save ẹ̀ tipẹ́tipẹ́ pé káwọn délé, káwọn gbádùn ara wọn. Wọ́n wá délé, wọ́n máa náwó, inú á máa bí yín. Àwọn kan tètè wá bà gbogbo ẹ̀ jẹ́, wọ́n náà gba àìsìkí àwọn àìsìkí tó ní sí tó ṣe nǹkan kan pẹ̀lú ẹ̀. You are on your lazy ass.
Waking up every day, wàá fẹsẹ̀ gbá títì kiri. Bí tó bá ti ń ṣe party, wàá yà ń bẹ̀, wàá jẹ pepper soup, wàá mu drink, wàá ṣe gbogbo ẹ̀, wàá tún padà sílé. How will God bless you? Pẹ̀lú ẹ̀ náà, inú ẹ̀ ò dáa, inú ẹ̀ ò dáa sí anybody. Òun wo èèyàn ní pé kó jábọ́, òun wò wọ́n bẹ́ẹ̀ ni pé wọ́n hó ẹ̀. Nobody owes anybody, nobody. Ọlọ́run ó bless everybody láti wo part ọ̀nà rèé, ìgbẹ́ rèé ni, èwo ló fẹ́ follow ń bẹ̀? Ọlọ́run má mú gbogbo wa. Ẹ jẹ́ ká ní ọ̀rọ̀ tó dá lẹ́nu. Ẹni tó bá ṣoore fún wa tọkàntọkàn, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ wọn, ká dẹ̀ má robi sí wọn, because Ọlọ́run ń wò ẹ́ pé, ah ah, eléyìí èèyàn ìkà ni, how will I bless him? How will I bless her? Èèyàn ìkà ni, èèyàn burúkú ni, kẹ́ni má ní ni. God will be reluctant láti bless onítọ̀hún yẹn. A ní fọwọ́ ara wa ṣe ra wa o. Ẹnu wa yìí kẹ̀ kò dẹ̀ ní kó bá wa. Ọ̀rọ̀ mi ò ju bẹ́ẹ̀ yẹn lọ. Peace out. Ire o.